Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Kára alẹ́ ẹkú ọ̀nà báyìí náà là ń kérò ọ̀nà gbogbo ẹ̀yin tiwa nílé lóko àti lẹ́yìn òde pátápátá. A kí yín wípé a kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ̀tí náà àǹfààní láti máa wo ìkànnì Olómi Ọgbọ́n TV yìí. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ láṣẹ Èdùmàrè, àti gbogbo etí tẹ fi ń gbọ́ wá kò ní díẹ̀ ní rohun gbèsònà bí ò ṣe ibi ọmọ láṣẹ Elédùmarè. Ìròyìn tá a sì ń gbọ́, àní gbọ́ròyìn ìbànújẹ́, àní fi lẹ́tà ọ̀fà àwa náà ní fi ránṣẹ́ láṣẹ Elédùmarè. Ẹ kú dédé àkókò yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kíni mí mọ̀jú méjì, ọmọ ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì ní. Ẹ fẹ́ mọ̀ ẹ́ pé ilá ò ní dédé kó láì ṣe pé kò jìn báyìí, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ fún yín ní àsìkò yìí, òun náà ni wípé bóyá lẹ mọ̀ pé Yorùbá òun náà ni ọ̀tá Yorùbá o, nítorí pé bí àwọn kan ṣe ń gbé òun làwọn kan náà ń fà á wálẹ̀. Àbí ṣé ká sọ wípé àwọn ẹ̀sìn àjèjì tó wọlé bàbá wa wá, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́ tá a jẹ́. Ilẹ̀ bàbá tiwa ló jẹ́ wípé ẹ̀sìn máa ń pín wa yẹ́lẹyẹ̀lẹ tí èdè àti ẹ̀yà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí kò sì ń kó wa papọ̀. Àwọn ò kí ń rí sí pé Yorùbá ni mí. Ọ̀rọ̀ tá a máa ń rí sí ni wípé ẹlẹ́sìn kan àbáláyé ni mí, Mùsùlùmí ni mí tàbí Kìrìsìtẹ́nì òun náà ni mí. Níbi ọjọ́ mélòó kan sẹ́yìn àbí kí níbi oṣù mélòó kan sẹ́yìn, òun náà ni ròyìnròyìn ọ̀rọ̀ lórí òfin ṣẹ̀ríà tó bẹ̀rẹ̀ sí ní jẹyọ wípé wọ́n fẹ́ gbé òfin ṣẹ̀ríà wọ ilẹ̀ kóòtù òjìrè ilẹ̀ Yorùbá láti ọdún tó kọjá. Òun náà ni ròyìnròyìn ọ̀rọ̀ yìí náà ló ti ń jẹyọ jáde, kódà níbi tí ìwé ìpè wípé wọ́n fẹ́ ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ ṣẹ̀ríà o ní ìlú Ọ̀yọ́, tí ìwé ìpè yẹn tó lọ káàkiri orí ẹ̀rọ ayélujára. Tí n bá sọ nípa ìwé ìpè, ó túmọ̀ sí pé invitation letters, òun náà ni mò ń sọ nípa rẹ̀ yìí, tó lọ sórí ẹ̀rọ ayélujára káàkiri táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ̀rúnú hàn pé kò lè rí bẹ́ẹ̀, báwo ni òfin ṣẹ̀ríà, báwo ló ṣe fẹ́ wá sí ilẹ̀ Yorùbá, àti wípé kí làwa tá a jẹ́ Yorùbá, kí la fẹ́ fi òfin ṣẹ̀ríà ṣe, bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ fi òfin yìí, wọ́n fẹ́ fi kó wa ní ẹrú, òun náà ni. Ẹ sì mọ̀ wípé òfin yìí láti apá àríwá ilẹ̀ wa, òun náà ni ó ti wá, pàápàá jùlọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí a gbà pé bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ fi òfin yìí, wọ́n fẹ́ fi jà wá lógun nílẹ̀ Yorùbá ni, àwọn Fúlàní ni wọ́n fẹ́ fi ọgbọ́n ọgbọ́n wọn fẹ́ fi gbé òfin ṣẹ̀ríà yìí. A sì mú òfin ṣẹ̀ríà yìí pé òfin bóbó pa bòbó kú lẹ́sẹ̀, òun náà ni òfin yìí, kò sí ọ̀rọ̀ ká lọ kábọ̀ ńbẹ̀ báyìí. Ṣé bó jalè ní ọwọ́ wo ló fi jà, ẹ̀gẹ́ ìdànù. Irú àwọn òfin báyẹn bí àpẹẹrẹ ni mo fi ṣe náà ni òfin ṣẹ̀ríà ni ó jẹ́. Àwa tá a sì jẹ́ Kìrìsìtẹ́nì tá kì í ṣe Mùsùlùmí tá a mọ̀ nípa òfin ṣẹ̀ríà yìí, ó dàbí ìgbà tí wọ́n bá ní òfin Mósè, ó hùwà kan àbí ẹlẹ́ ló kò pa, òun náà gẹ́gẹ́ bí orin gbajúgbajà òǹkọrin tàkasúfèé ní Portable tìyẹn náà wà nínú wàhálà tiẹ̀ báyìí. Kì í ṣọ̀rọ̀ Portable náà ni mo mú wá lónìí, bí kò ṣe ọ̀rọ̀ Yorùbá, òun náà ni ọ̀tá Yorùbá. Láti ìgbà tí ìròyìn ọ̀rọ̀ yìí náà tó ti ń jẹyọ jáde náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ gbòógì àwọn àgbààgbà nínú ẹ̀sìn Islam ni wọ́n ti ń jáde, àwọn ìmáàmù ìmáàmù ni wọ́n ti ń jáde, pàápàá jùlọ ìmáàmù ilẹ̀ Yorùbá. Ó kí mo fẹ́ forúkọ wọn ṣe o. Wọ́n sọ̀rọ̀, ìmáàmù ilẹ̀ Yorùbá wọ́n sọ̀rọ̀, wọ́n sọ pé ṣé ìlú Ìlọrin kọ́ ni wọ́n ti sọ̀rọ̀? Ìmáàmù Yorùbá ní ìlú Ìlọrin wọ́n sọ̀rọ̀, wọ́n sọ wípé òfin ṣẹ̀ríà kò lè ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù kan ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n sọ wípé òfin ṣẹ̀ríà kò lè ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá nítorí pé kì í ṣe àṣà wa. Ẹ̀sìn yìí, ẹ̀sìn tí wọ́n kó wá fún wa ni, kì í ṣe ẹ̀sìn tó jẹ́ wípé gbogbo ìran wa ń ṣe. Ẹ mọ̀ pé tá a bá kó àwọn tó wà ní apá àríwá ilẹ̀ wa, tá a bá kó wọn kalẹ̀, ká tó lè rí ìdá tí kì í ṣe mùsùlùmí nínú wọn, bóyá ìdá 10 nínú ìdá 100, bóyá 10% nínú 100% ni kì í ṣe mùsùlùmí láwọn tó wà lápá àríwá ilẹ̀ wa. A sì mọ̀ pé ilẹ̀ Yorùbá la wà yìí, Dọ́gbandọ́gba ni. Bí Mùsùlùmí ṣe wà, òun náà ni Kìrìsìtẹ́nì ṣe wà. Bí Kìrìsìtẹ́nì náà ṣe wà làwọn ẹlẹ́sìn kan àbáláyé wà. Àwọn ẹlẹ́sìn kan àbáláyé náà, oníkálukú wọn tún ló tún ní ìgbàgbọ́ tiwọn lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn oníṣàngó wà, Ọlọ́bàtálá wà, àwọn onífá wà, àwọn ògbóni wà, àwọn babaláwo, àwọn oníṣègùn wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n ń bọ Èṣù wọ́n wà, àwọn tògún wọ́n wà, àwọn eléégún àwọn náà wà, onígunukó wọ́n wà tiwọn. Nígbà táwa sọ pé ká wá gbé òfin ṣẹ̀ríà wọlé Yorùbá, àwọn Yorùbá tó jẹ́ Mùsùlùmí tí wọ́n ní làákàyè, ẹ má bínú pé mo lo gbólóhùn yẹn o, wọ́n sọ̀rọ̀ jáde gẹ́gẹ́ bí àgbà Yorùbá tó mọ̀ nípa ẹ̀yà rẹ̀, tó sì mọ̀ nípa ẹ̀sìn rẹ̀ tó jẹ́ ẹ̀sìn Mùsùlùmí. Kì í ṣe torí pé bóyá mo ti wá jẹ́ Mùsùlùmí nítorí nǹkan tí wọ́n gbé wá sínú ẹ̀sìn Mùsùlùmí leléyìí o láti ìlú Saudi Arabia wá o, òun náà ni káwa náà máa ṣe nílùú Saudi Arabia. Ṣé ẹ jẹ́ ká òṣòfin ṣẹ̀ríà ni wọ́n ń lò bẹ́ẹ̀ ṣá? Àwa iná la gba Jésù, la gba sódì, á gba Muhammadu, á gba sódì. Ohun tó wá mú mi kó mo rọ̀ wá lónìí, Chief Imam ìlú Ìkẹjà ní Èkó, wọ́n sọ̀rọ̀ kan ní kòpẹ́kòpẹ́ yìí. Chief Imam ìlú Ìkẹjà ni wọ́n sọ wípé kí gbogbo àwọn ọmọ Yorùbá o, ohun tó dùn mí nìyẹn, wọ́n kó gbogbo ọmọ Yorùbá pátápátá wípé gbogbo àwọn tá a bá wà ní apá ilẹ̀ Yorùbá, South West, wípé ká rí wípé àwọn tí wọ́n bá díje dupò sí ipòkípò kan lọ́dún 2027 tí wọn ò bá ti fara mọ́ kí wọ́n ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ ṣẹ̀ríà, kí òfin ṣẹ̀ríà kó wà nílẹ̀ Yorùbá, kẹ́nikẹ́ni má dìbò fún, kí gbé mùsùlùmí kan kó má dìbò fún wọn. Sọ̀rọ̀ mùsùlùmí là ń sọ, sọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ, imam, àbọ̀rọ̀ ẹ̀yà wa, àbọ̀rọ̀ Yorùbá, nǹkan tó kàn wá ńlẹ̀ Yorùbá, ìmáàmù, sọ̀rọ̀ tá à ń sọ rèé. Bẹ́ẹ̀ ṣe ń bayé jẹ́ báyìí náà kò ju báyìí lọ. Ńgbà ọba tẹ́lẹ̀ yìí bá wá ṣẹlẹ̀ tán, táwọn kan bá wá ń sọ̀rọ̀ kò bá kùn gbé bá ẹ̀yin tó jẹ́ kẹ́ àtòyìn síbi ẹni àpọ́nlé, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ ju àwọn ọba lọ láyé ìgbà yẹn. Èmi mo súnmọ́ Bíbélì díẹ̀. Àwọn tí wọ́n jẹ́ àlùfáà wòlíì ni wọ́n máa ń yan ọba, ni wọ́n máa ń da òróró sí ọba lórí. Ó túmọ̀ sí wípé wọ́n ju ọba lọ. Ayé ló di wípé bẹ́ẹ̀ ipá ọba ju ìmáàmù, ó ju àwọn pásítọ̀ lọ, wípé gọ́vnà wá ju àwọn ọba lọ. Ayé ló di bẹ́ẹ̀, ayé ló ń lọ táǹtọ̀. Nígbà tó bá wá di báyìí, ṣé gbogbo ẹ̀ la gbọ́dọ̀ mú lẹ́sìn ló ní kókó kókó báyìí ni? Nígbà tí sífì ìmáàmù kan tó bá ti lè dìde nílẹ̀ Yorùbá, tóun náà ti ń sọ̀rọ̀ ọdún 2027 wípé àwọn candidate tí wọ́n bá jáde, tí wọ́n bá sọ pé ẹ dìbò fún mi, ẹ dìbò fún mi o, tí wọ́n bá ti support wípé kí wọ́n ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ ṣẹ̀ríà, wípé kí wọ́n má dìbò fún wọn. Ṣẹ́ẹ̀dẹ̀ gbàgbé gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tí ó sọ pé kò gbọ́dọ̀ sí nǹkan tó jọ bẹ́ẹ̀, pé nítorí pé òfin tó wà lápọ̀dọ̀ tiwa ń bì báyìí kò sọ wípé kí wọ́n ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ yẹn. Ilé ẹjọ́ tí òfin sọ pé kí wọ́n ṣe ìdásílẹ̀, òun náà ní ká máa tẹ̀lé ní ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí gómìnà yẹn ti sọ. Ẹ bóyá ó ti wá ń rírun ìròyìn pé àwọn kan ti náà ti ń sọ bẹ́ẹ̀ ní ìlú Èkó, òun náà ni ìmáàmù yẹn náà fi wá sọ bẹ́ẹ̀. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Ṣé ìṣe Yorùbá òun náà ni ọ̀tá Yorùbá? Nígbà táwa kan ń gbé, táwọn kan fà wálẹ̀, táwọn kan fà wálẹ̀, táwọn kan ń gbé, ìgbà wo gan-an la fẹ́ gbé dójú àmì? Ọjọ́ wo gangan báyìí ni ọ̀rọ̀ ara wa fẹ́ yí ara wa? Ọjọ́ wo gangan báyìí lájọ fẹ́ fi ìmọ̀, lájọ fẹ́ fi ṣọ̀kan? Ọjọ́ wo gangan báyìí ni kò ní sí ìpín yẹlẹyẹlẹ láàrin Yorùbá fúnra rẹ̀? Kí ni ẹ ló sì ń bí èmi nínú? À ń pariwo Yorùbá Nation, à ń pariwo Yorùbá Nation, ṣẹ́nu wa kò, ṣẹ́nu wa kò. Àwa kan sọ pé àfẹ́ kò fi ṣẹ̀ríà kó wọ ilẹ̀ Yorùbá. Àwọn kan wá nítorí pé wọ́n ti ní ọmọ lẹ́yìn, wọ́n ti ní èrò lẹ́yìn lọ́dọ̀ wọn, wá ń sọ fún àwọn ọmọ lẹ́yìn wọn pé tó bá di ọdún 2027, Àwọn candidate tí wọ́n bá ti fi ọwọ́ sí pé kí wọ́n ṣe ìdásílẹ̀ ilé ẹjọ́ ṣẹ̀ríà, ilé ẹjọ́ ṣẹ̀ríà nílẹ̀ Yorùbá fún kí ni? Àwọn wo lẹ fẹ́ lò ó fún? Àwọn wo lẹ fẹ́ lò ó fún? Ṣáwa lẹ fẹ́ lò ó fún ni? Tó bá jẹ́ ilé ẹjọ́ ṣẹ̀ríà lẹ fẹ́ ṣèdásílẹ̀, ṣé Yorùbá náà ò ní ilé ẹjọ́ tiẹ̀ tẹ́lẹ̀ ni? Ṣé Yorùbá ò ní ilé ẹjọ́ ẹ̀ ní? Ẹjọ́ mélòó ni wọ́n ń kó lọ sáàfin ọba nísìn? Ẹ ṣé ká sọ pé gbogbo ẹjọ́ tó bá ń ṣẹlẹ̀ náà ní abẹ́lé láwọn ìjọba ìbílẹ̀, ó máa lọ sílé ẹjọ́ májísírèètì mọ́, kó máa kó lọ sí àgbàlá àdájọ́ láàrin ààfin. Gbogbo ààfin ló ní àgbàlá àdájọ́ tiẹ̀ náà. Àgbàlá àdájọ́ ààfin míì ó ti hun koríko. Ẹjọ́ wo ni wọ́n ń dá? Nítorí pé wọ́n ti gba gbogbo agbára, wọ́n ti gbà sẹ́yìn, wọ́n ti gbà kúrò lọ́wọ́ àwọn lọ́balọ́ba wa. Ìgbà tó tẹ̀ jẹ́ pé púpọ̀ nínú àwọn lọ́balọ́ba ọ̀hún, ẹ jẹ́ ká filẹ̀ ká dákẹ́, ká tẹ̀ ká filẹ̀ ká dákẹ́. Ọba olórí ilé ti orílẹ̀ Ifọ̀, ìyẹn wà ní àkólò àwọn ọlọ́pàá báyìí nílùú Ìlaró. Kò tẹ̀ sí lákòlò àwọn ọlọ́pàá mọ́, ti já sí Kérémọ́njé, ìyẹn correctional center, títí dìgbà tí wọ́n máa fi ṣègbẹ́jọ́ ẹ̀. À ń retí bóyá wọ́n á yanjú ọ̀rọ̀ yẹn, wọ́n á wá sọ pé kí kábíyèsí yẹn kó padà sórí àpèrè bàbá ẹ̀, tá bàbá ẹ̀. Tí wọ́n bá wá yanjú ọ̀rọ̀ yẹn, ṣé wọ́n á ní kí kábíyèsí yẹn kó padà sórí ìtẹ́ yẹn? À ń retí lórí yẹn. Ṣé bá a ṣe máa bá a lọ rè nílẹ̀ Yorùbá? Ẹ́ ṣé bá a ṣe máa bá a lọ rè tó jẹ́ wípé ẹnu wa ò ní kò? Ẹ́ Chief Imam Lẹ́kì tí wọ́n ní kí wọ́n kọ gbogbo àwọn candidate tí wọn ò bá ti fi ọwọ́ sí ìdásílẹ̀ ilé ẹjọ́ ṣẹ̀ríà. Chief Imam Lẹ́kì tí wọ́n sọ fún gbogbo àwọn mùsùlùmí bẹ́ẹ̀. Àwọn ò fẹ́ ìjà ẹ̀sìn ńlẹ̀ Yorùbá o, a fẹ́ ìjà ẹ̀sìn ńlẹ̀ Yorùbá. Kó ní kálukú kó ní èròǹgbà tiẹ̀. Tó bá jẹ́ èròǹgbà tiyín ni, ẹ fi sínú èròǹgbà tiyín, ẹ fi sínú èròǹgbà tiyín o. Ìwé ìròyìn Tribune ló gbé, ìwé ìròyìn Tribune ló gbé, ìwé ìròyìn tó nẹ́sẹ̀ ńlẹ̀ ni òun ló gbé. Ṣé bá a ṣe máa lọ rè? Ẹ wọ inú, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section yìí. Ẹ má sì gbàgbé, ẹ bá wa pín, ẹ bá wa share rẹ̀. Ẹ jẹ́ ẹ subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV, ẹ tẹ notification bell ní gbogbo ìgbà tá bá dẹ̀ ti ní àǹfààní láti wọ orí agbágbé yìí, kẹ́ lè máa ní àǹfààní láti máa rí wa wò. Ẹ sì máa gba notification bell ṣe. Tẹ́ bá ti tẹ notification bell, ẹ tẹ select. Tẹ́ bá ti tẹ select, ẹ tẹ select all ńbẹ̀. Ní gbogbo ìgbà tá bá ti gbé iṣẹ́ sórí bíbá, ẹ ti máa rí wa ńbẹ̀. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa. Èmi tí ń tòótọ́, Olúṣọlá Olómi Ọgbọ́n. Láyọ̀láyọ̀ la máa pàdé. Ó dàbọ̀.